Àkànjí, ọmọ tá a fọwọ́ kàn lásán tó jí, ọmọ tó fọwọ́ kun tó ń dòkú tó sì dìyè, ọmọ tí ìfọwọ́kàn rẹ̀ ń fúnni níyè, ẹni akíkanjú, ọlọ́gbọ́n inú, àkòtagìrì fọ́pọ̀ ènìyàn, ẹni tá a fọwọ́ kàn lásán tó jí, ìfura nìjà ẹkùn Àkànjí. Àkànjí, ọmọ ọ̀wọ́ wúrà, ẹni tó ń sọ òkú dalààyè, ọmọ eléwú, ọmọ adálẹ̀gbẹ̀wùrà, ọlọ́pẹ̀, ọmọ abísógun, ọmọ àbíyè, ẹni tó ń jí ní ìfọwọ́kàn kan ṣoṣo. Àkànjí, ọmọ ọlọ́pọ̀ ẹwà, ẹni tí ìwà rẹ̀ mú kí ayé rọ̀, ọmọ rere, ọmọ ìyè, ọmọ ìfẹ́. Kò tún sọ́kùnrin tó mọ̀fẹ́ lò bí Àkànjí mọ́. Àkànjí agbóbìnrin gẹ̀gẹ̀. Àkànjí, ọmọ tí gbogbo ènìyàn ń fẹ́ràn, ẹni tó fọwọ́ kàn kò ní kú. Obìnrin tákànjí bá kàn tí ò bá lóyún, ọmọ ló tán nínú olúwa rẹ̀. Àkànjí lásán, akíkanjú ọmọkùnrin, òbóbìnrin sùn tọmútọmú, ẹni tó mú ìrẹ̀lẹ̀ àti agbára papọ̀, ọmọ ọ̀run rán mi wá sáyé láti ṣe rere. Àkànjí o, ọmọ ìyè, ọmọ ayọ̀, ọmọ ọlá, kí ìyè rẹ máa gùn, kí agbára rẹ máa pọ̀ sí i, kí ìfọwọ́kàn rẹ máa mú kí ohun gbogbo ṣe rere. Àkànjí ò jẹ́ bẹ́ẹ̀, ọmọ tuuru àkóǹkótán ohun ọrọ̀ nífẹ̀ẹ́ ní tàkànjí. Wàá ṣe rere, wàá gbé orúkọ rẹ ga. Àkànjí, ẹni ọ̀wọ̀, ẹni ọlá, ẹni ìyè,